Ọ̀yán ìlú mi, èmi yóò máa wá ire ẹ̀. Yes, ìlú Ọ̀yán jẹ́ ọ̀kan pàtàkì nílẹ̀ Káàárọ̀-oòjíire níjọba ìbílẹ̀ Odò-Ọ̀tìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A ní agboolé 74 ní ìlú Ọ̀yán, that is, we have 74 family compounds in Ọ̀yán City, ní èyí tí agboolé kọ̀ọ̀kan sì ní orúkọ wọn pẹ̀lú baálé ilé àti ìyáálé ilé. Ṣùgbọ́n nípa ọ̀làjú àti ẹ̀sìn, àwọn agboolé kan pààrọ̀ orúkọ wọn nílùú Ọ̀yán pẹ̀lú àsọyépọ̀ àti àjọmọ̀ àwọn ọmọ agboolé náà. Èyí ni orúkọ àwọn agboolé 74 tó wà ní ìlú Ọ̀yán. A ní ilé Abọ̀rìṣà ní èyí tí a yípadà tá ń pè ní ilé Adéyẹmí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ la ní ilé Àádẹ, a ní ilé Afínràn, a ní ilé Agbóde èyí tá tún mọ̀ sí ilé Àrẹ̀sà ní ìlú Ọ̀yán. A ní ilé Agbórígun, bẹ́ẹ̀ gẹ́gẹ́ la ní ilé Agbádé. A ní ilé Àrídẹ́dára èyí tí gbogbo wa tá mọ̀ sí ilé Àìdẹ. A ní ilé Ajérọ̀tútù lágbẹ̀dẹ ní èyí tí a ń pè ní ilé Ajérọ̀tútù, bákan náà la tún mọ̀ sí ilé Atabíntín ní ìlú Ọ̀yán. A ní ilé Eléṣù ní èyí tí a yípadà tá ń pè ní ilé Agbára Lọ́bà. A ní ilé Oníkú ní èyí tí a yípadà tí a ń pè ní ilé Akẹ̀sìn. A ní ilé Aládé, bẹ́ẹ̀ gẹ́gẹ́ la ní ilé Alágbà Òkè. A ní ilé Alágbà Àṣàlẹ̀, bákan náà ni a ní ilé Alágbẹ̀dẹ Alúbútú. A ní ilé Alágbẹ̀dẹ Afirikẹ́, bẹ́ẹ̀ gẹ́gẹ́ la ní ilé Aláàká. A ní ilé Alálà, a sì ní ilé Aláró. A ní ilé Aláwẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ la ní ilé Olóròró tí a tún mọ̀ ní ilé Aláyọ̀. A ní ilé Apá Òká, a ní ilé Àrìlódò, a ní ilé Ogun, a ní ilé Arúbíewé, a ní ilé Àsápàtì ní èyí tá a tún mọ̀ sí ilé Oyèwọlá. A ní ilé Àwọ̀, a ní ilé Ayíká, a ní ilé Dáúdù, bẹ́ẹ̀ sì ni a ní ilé Ẹfúnrìndé. A ní ilé Ẹlẹ́mọ Òkè tá a tún mọ̀ sí Ẹlẹ́mọ Ọlárìnòyè. A ní ilé Ẹlẹ́mọ Ìsàlẹ̀ tí a tún mọ̀ sí Ẹlẹ́mọ Arẹ́ṣikáyè. A ní ilé Ẹlẹ́mọ̀nà o, bẹ́ẹ̀ sì ni a ní ilé Ẹlẹ́jù. A ní ilé Ẹlẹ́mọ̀ṣọ́ nílùú Ọ̀yán, bẹ́ẹ̀ gẹ́gẹ́ la ní ilé Eléwé Ọdán. A ní ilé Sà, bẹ́ẹ̀ kan náà la ní ilé Gbẹ̀bí. A ní ilé Gbẹ́bì kan ní èyí tí ọ̀làjú tún mú ká máa pè ní ilé Onídígí. A ní ilé Gbélékalẹ̀, a ní ilé Igba Ẹ̀yẹ tí gbogbo wa ń pè ní ilé Gbẹyẹ. A ní ilé Ìdí Àgbá, bẹ́ẹ̀ gẹ́gẹ́ la ní ilé Ìkọlábà. A ní ilé Ìnúrin, a ní ilé Ìyá Ọba. A ní Jagun Àrímọ̀ṣọ́ tí a tún mọ̀ ní ọmọ ilé Onípẹ̀ẹ́. A ní ilé Kíarí ní èyí tí mo ti wá, bẹ́ẹ̀ gẹ́gẹ́ la ní ilé Kóńgó. A ní ilé Ọlákólù tá a ń pè ní ilé Lákólù, bẹ́ẹ̀ gẹ́gẹ́ la ní ilé Ọlálùwọ̀yè tá a tún mọ̀ sí ilé Lálù. A ní ilé Ọlátúndé tá a ń pè ní ilé Látúndé. A ní ilé Ọbalé, bẹ́ẹ̀ gẹ́gẹ́ la ní ilé Ọba Tìrẹ Òjòyè. A ní ilé Òbítikun, bẹ́ẹ̀ gẹ́gẹ́ la sì ní ilé Ọ̀dọ̀fin. A ní ilé Ogérojú, bákan náà la ní ilé Òǹtó. Nílùú Ọ̀yán, a ní ilé Ọ̀parin tí a tún mọ̀ sí Àógùn Ọ̀parin. A ní ilé Ọ̀sọ́lọ̀, bẹ́ẹ̀ ni a ní ilé Òtàwò. A ní ilé Òtúpẹ́pẹ́yẹ tí a tún pè ní ilé Agúnyán. A ní ilé Ògúnròkun, bẹ́ẹ̀ sì ni a ní ilé Òjòkò. A ní ilé Ọjọ́mú, bákan náà ni a ní ilé Ọlá Ọjọ́. A ní ilé Ọlá Lóyè tí a tún mọ̀ sí ilé Ọlá Fásìpẹ̀. A ní ilé Ọlá Babamọgbà tí a tún pè ní Ọlá Jẹ́bẹ̀. A ní ilé Ọlọ́bà, bẹ́ẹ̀ la ní ilé Ọlọ́mọba. A ní ilé Ọlọ́wá tí a tún mọ̀ sí ilé Àgàrà. A ní Olúwawo, bẹ́ẹ̀ la ní Olúòko. A ní Ọlọ́yà o, bẹ́ẹ̀ la ní ilé Onílẹ̀ nílùú Ọ̀yán. A ní ilé Onílù. Ní ìparí, a ní ilé Sọ́balójú. Ọ̀yán ìlú mi, èmi yóò máa wá ire ẹ̀. Ọmọ agboolé wo ni ẹ̀yin ní ìlú Ọ̀yán? Ó yẹ bá a fi sínú abala àríwísí, ìyẹn comment section. Agboolé wo ni ẹ̀yin? Ǹjẹ́ ẹ̀yin tí ẹ̀ tán sílé baba ní ìlú Ọ̀yán, bẹ́ẹ̀ lẹ́tún tán sílé ìyá ní ìlú Ọ̀yán bákan náà bí? Ẹ jẹ́ ká mọ̀. Ẹ o, agboolé wo ni ní ìlú Ọ̀yán? Ẹ bá wa fi sínú abala àríwísí. Ojú tẹ́ fi wá yẹn kò ní fọ́ o, bẹ́ẹ̀ sì ni etí tẹ́ fi gbọ́ yẹn kò ní di láṣẹ Èdùmàrè. Ìlú Ọ̀yán kò ní bàjẹ́, agboolé ẹnì kọ̀ọ̀kan wa kò ní dáwó lágbára Ọlọ́run Ọba. Ẹ jẹ́ ká rántí ilé, ẹ jẹ́ ká wá tún ilé ṣe tàbí ká ránṣẹ́ sílé. Ìwásáyé wa kò ní dàbí ti ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Gbogbo wa la máa nípa re ní ìlú Ọ̀yán. Ọ̀yán ìlú mi, èmi yóò máa wá ire rẹ̀. Ẹ máa bá wo ìkànnì Ọ̀yán City Online TV fún ìgbélárugẹ àṣà àti ìṣe ìlú Ọ̀yán. Orúkọ mi ò tí yí padà, Olúwakáyọ̀dé Adébísí tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí kò rí bẹ́ẹ̀. Ọmọ ilé Kíárí ni mí ní ìlú Ọ̀yán. Ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ mi ní gbogbo ìgbà. Ọ̀yán ìlú mi, èmi yóò máa wá ire ẹ̀. Tó títí dọjọ́ mi ọjọ́ ire o. Ìlú Ọ̀yán kó wà ní àlàáfíà. Ire o.